Happy people, we make you happy. Eh? We are HAPPY PEOPLE. We are happy people, we make you happy. Ẹ̀yin tèmi, ẹ̀yin olólùfẹ́ kan ní Dominion Television, ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò Lágbo Mílíkì. Mo mọ̀ pé ètò Lágbo Mílíkì ọdún wa ń ṣàìmọ̀ fúlùkù, àmọ́ tó wáyé pé ìgbà àkọ́kọ́ tí ń lélẹ̀ tẹ̀ ń wo ètò Lágbo Mílíkì, kí lètò Lágbo Mílíkì dá lé lórí? Ètò Lágbo Mílíkì ó wà láti máa ṣàfihàn gbogbo àwọn ayẹyẹ wa nílẹ̀ káàárọ̀ òjìrè. Ṣé ìgbéyàwó là ń sọ ni, ìsọmọlórúkọ ni, òkú àgbà ni, ìfinilọ́lẹ̀ sinimá ni, irú ayẹyẹ wo lẹ̀yin ń sọ tó jẹ́ ti Yorùbá tá a kì í fi hàn yín lórí ètò yìí? Orí ètò yìí náà láti máa ń fi hàn yín. Bẹ́ẹ̀ ni, àmọ́ àwọn ìgbà mìíràn wà tó yẹ pé àwọn tí ipa wọn ṣe gbòógì, tí ipa wọn ṣe pàtàkì níbi àwọn ayẹyẹ wa lóríṣiríṣi tá a mọ̀ sí party vendor la máa ń gbé wá sórí ètò, tó wàá ṣàlàyé fún wa kí ni gbogbo iṣẹ́ tó ń ṣe, pàtàkì iṣẹ́ wọn gangan gangan níbi àwọn ayẹyẹ wa àti gbogbo bó ṣe ń lọ láwọn wà ń bẹ̀ wá lóríṣiríṣi. Bẹ́ẹ̀ ni, ètò Lágbo Mílíkì, ètò tó wà fún gbogbo wa pátápátá bí mo ṣe máa ń sọ ni. Ẹ̀yin tó yẹ pé bá ti ní nǹkan ayọ̀ bára yín ṣe, tẹ́ pé ẹ láìkí kẹ́ máa bá yàn ṣe nǹkan ayọ̀, ètò yìí ó wà fún yín, torí tẹ́ bá báyọ̀ onírè yọ̀ lórí náà wàá fi dé fún ti yín náà. Ẹ káàbọ̀ sórí ètò Lágbo Mílíkì. Orúkọ tèmi náà ò yí padà, Olúwadámilọ́lá Àjọyè. Tí wọ́n kèmí Damilicious màdá yín lòun tàbí kẹ́pẹ́ mi lọ́mọge Mílíkì. Àlejò mi ti wá wà ń bíbá ilé ní tájọ máa fọ̀rọ̀ wérọ̀ lórí iṣẹ́ tán yàn láàyò. Àmọ́ ẹ jẹ́ n sáré lọ sẹ́mi mu díẹ̀ náà, tí n bá ti wá padà dé, kétò náà wá bẹ̀rẹ̀ ń pẹrẹwu. Mò ń bọ̀.
Aṣọ wíwọ̀ ní ilẹ̀ Yorùbá. Láti ìgbà àtijọ́, ọ̀nà tí àwa ọmọ Yorùbá ṣe ń wọ aṣọ kì í ṣe fún ìbo ara nìkan, ó jẹ́ àfihàn àṣà, ìdánimọ̀ àti iyì ènìyàn. Yorùbá a máa wọ aṣọ tí wọ́n hun bíi aṣọ òkè, kíjìpá àti òfì láti fi ipò ẹni nínú àwùjọ hàn, bóyá ó jẹ́ ọba, olóyè tàbí ará ìlú lásán. Lákòókò náà, àwọ̀ aṣọ ní ìtumọ̀ pàtàkì. Funfun jẹ́ àmì ìwà mímọ́, pupa ń ṣàfihàn agbára àti ìgboyà, búlúù sì ń ṣàpẹẹrẹ ìsinmi àti àlàáfíà. Bí àkókò ṣe ń lọ síwájú, pẹ̀lú ìbáṣepọ̀ àwọn ará òkè òkun, àwọn aṣọ bíi àǹkárá àti léèsì wọ̀lú, wọ́n sì darapọ̀ mọ́ aṣọ ìbílẹ̀. Èyí mú kí ìrísí aṣọ tún yí padà. Àwọn ọkùnrin bẹ̀rẹ̀ sí í wọ agbádá, bùbá àti ṣòkòtò, nígbà tí àwọn obìnrin wọ ìró, bùbá àti gèlè ní ọ̀nà tó kún rẹ́rẹ́ sí i. Lónìí, àṣà àtijọ́ àti ti òde òní ti darapọ̀ mọ́ ọ̀nà ìwọ aṣọ Yorùbá. Ìwọ aṣọ wa kì í ṣe aṣọ lásán mọ́, ó jẹ́ àṣà wa, ìtàn wa àti àmì ìdánimọ̀ wa, èyí tí ń sọ ìtàn wa fún ayé, tí sì ń fi ẹwà àti ìgbéraga ọmọ Yorùbá hàn.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lágbo Mílíkì lórí ìkànnì Dominion Television láti mú wá fún yín. Bẹ́ẹ̀ ni, kó tó di pé mo lọ sókè lọ́hùn, mo jẹ́ kó yé wa pé àlejò mi lájọ máa fọ̀rọ̀ wérọ̀ lórí iṣẹ́ tó yàn láàyò. Party vendor ni mo ní bíbá yìí. Ẹ wàá gbọ́ lẹ́nu wọn irú iṣẹ́ tó ń ṣe, kí lorúkọ wọn, báwo ló ṣe ń lọ láwọn ayẹyẹ wa. Bẹ́ẹ̀ ni, àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàsán gbogbo ẹ̀yin ará ilé. Orúkọ tèmi ni Ọlábíyì Ayọ̀míkún, CEO bí Ọpẹ́yẹmí Photo Studio nìbàdàn, Mọ́kọ́lá, Ìbàdàn.
Iṣẹ́ wo gangan gangan ni ẹ yàn láàyò?
Photographer ni mí.
Photographer.
Ayàwòrán.
Mo fẹ́ bèèrè pé photographer, tá bá gbọ́ èdè òyìnbó báyìí, kí là ń pè?
Ayàwòrán ni wá.
Sọ ẹ̀yin lẹ ń yà wá ní gbogbo àwọn ayẹyẹ wa lóríṣiríṣi.
Bẹ́ẹ̀ni.
Ó ti máa tó bí ìgbà wo tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ tẹ́ yàn láàyò yìí?
Tá a bá wò ó, a ti máa lọ bí ó lé lọ́dún 6 báyìí.
Ọdún 6 tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Báwo lẹ ṣe wá bẹ̀rẹ̀ ẹ̀? Ṣé ẹ kàn lẹ́bùn kẹ́ máa yàyàn kínú àwọn èèyàn máa dùn ni, àbí ẹ lọ kọ́ síwájú sí i?
Mo lọ kọ́ ni.
Ẹ lọ kọ́. Bó lẹ ti kọ́? Ẹ gbé wa rìn, báwo ló ṣe bẹ̀rẹ̀?
Ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi ni mo ti kọ́. Ó níbi tí mo ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé Mo bá wọn pàdé pé wọ́n ń ṣe irú iṣẹ́ tó ń ṣe yìí. Ó dẹ̀ wù mí, ó wù mí láti kọ́ ni. Kì í ṣe pé bí a torí mo torí owó lọ, kì í ṣe pé mo torí owó lọ. Mo ní ìgboyà fún, mo dẹ̀ ní passion fún láti lọ.
Nǹkan tó wù yín lọ́kàn.
Nǹkan tó wù mí látọkàn ó mo fi lọ.
Ṣé kò wá ṣe pé ìgbà tí ẹ̀ ń kọ́ lọ́dọ̀ ẹ̀gbọ́n, ìgbà tẹ́ pẹ́ ẹ̀gbọ́n yín ló kọ́ yín, ẹ̀ ń ṣèmẹ́lẹ́ àbí ẹ̀ ní fojú sí àbí nǹkan kan?
Ṣé rí, kí n má parọ́ fún yín, gbogbo time yẹn mi ò serious.
Ní gbogbo àkókò náà.
Bẹ́ẹ̀ ni màá sọ fún yín. But nǹkan tèmi rí tí mo fi kọ́, àwọn gangan fúnra wọn ò serious torí wọ́n rò pé à, ara ilé mi.
Ebi ẹ̀ kàn ń ṣeré.
Pé mo kàn ń ṣeré. Àwọn gangan fúnra wọn really kọ́ mi báyẹn, but I build myself up. Mo train ara mi due to gbogbo máa ń wo YouTube, gbogbo àwọn fídíò tó máa ń ṣe sórí YouTube yẹn, òun ni mo fi kọ́ ara mi tí mo fi bring ara mi up till today.
So gbà tẹ́ sọ fún wọn pé ẹ fẹ́ kọ́ iṣẹ́ ayàwòrán yìí, wọn ò gbà yín gbọ́?
Kò gbà mí gbọ́.
Wọ́n kàn tẹ̀ mú yín ṣeré ni pé iṣẹ́ wo ló fẹ́ kọ́ kinní kan.
Pé òun ṣeré ni.
Àmọ́ nítorí pé ẹ̀yin gangan ní ìfẹ́ sí i ló fi jẹ́ kẹ́ kọ́.
Kò gbà mí gbọ́ rárá. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kí wá ní nǹkan pàtó tẹ̀lé sọ pé ah, iṣẹ́ yìí ti jẹ́ kí ó yé yín nípa òye ayé?
Ó ti jẹ́ kí n mọ oríṣiríṣi èèyàn. Ó dẹ̀ ti mú mi rìn káàkiri gbogbo ìlú. Mo ti lọ sí Èkìtì rí, mo ti lọ sí Ọ̀yọ́, mo ti lọ sí Àbújá, kò síbi tí mi ò tí Lórí iṣẹ́ yìí náà.
Lórí iṣẹ́ yìí náà.
Ibi tí mo lè sọ pé mi ò tí ì dé ní òkè òkun. Mo ti mọ̀ pé láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á mú wa débẹ̀.
Láṣẹ Èdùà.
Bẹ́ẹ̀.
Àṣeṣe. Irú ayẹyẹ wo lẹ̀yin wá nífẹ̀ẹ́ sí? Torí lórí ètò Lágbo Miliki, ọ̀rọ̀ ayẹyẹ, ọ̀rọ̀ party làwọn máa ń sọ ń bí.
Ìgbéyàwó ló máa ń dùn mọ́ mi nínú jù.
Ó ṣe jẹ́ ìgbéyàwó lẹ mú. Ayẹyẹ pọ̀, ìṣílé wà, ìsọmọlórúkọ wà, ìfilọ́lẹ̀ sinimá wà, oríṣiríṣi ló wà.
Bẹ́ẹ̀ ni, ìgbéyàwó ló máa ń dùn mọ́yàn jù.
Ló máa ń dùn mọ́ ẹ̀yin.
Bẹ́ẹ̀ ni, òun ló dùn jù. Ó wà stressful. Báwo la ṣe sọ Yorùbá?
Ó nira díẹ̀.
Ó nira díẹ̀. But ṣùgbọ́n iṣẹ́ tí èèyàn ti ń ṣe kì í ṣe àtọ́dún yìí, ó ti pẹ́ tí èèyàn ti ń ṣe. So òun ni ó máa ń dùn mọ́ mi jù.
Ìgbéyàwó, ṣé wọ́n á ṣe pé nítorí pé tó bá ti pè yín fún àwọn iṣẹ́ yìí báyìí sí, ẹ̀yin máa ń gbówó lé wọn? Ẹ ti understand, ló fi jẹ́ kẹ́yìn sọ pé ìgbéyàwó lẹ́yìn nífẹ̀ẹ́ sí, bí à ń torí owó gọbọi tó wà lórí tìyẹn.
Kì í ṣe torí owó gọbọi o.
Kí wá ló dé?
Ó láwọn nǹkan kan téèyàn máa ń rí níbẹ̀. Àkọ́kọ́ ná, gbogbo bí a ṣe yà ọkọ tá ya ìyàwó, everything. Memory ni gbogbo nǹkan tá à ń tò jọ.
Bí ìrántí, nǹkan tí èèyàn máa máa rí tínú èèyàn máa
Ìrántí gbogbo nǹkan tó máa rí. Kì í ṣe nǹkan tó máa rí lọ́dún yìí, tó máa rí, wọ́n máa rí títí láíláí ni. Kì í ṣe pé wọ́n máa rí lọ́dún yìí, wọ́n máa rí lọ́dún mọ́, wọ́n rí lọ́dún tó ń bọ̀. Títí láíláí ni wọ́n máa rí. So ìyẹn bẹ́ẹ̀. Ẹ̀kejì, oríṣiríṣi nǹkan náà máa ṣe. Ó máa ń wà Fun.
Ìgbéyàwó. Adùn máa ń pọ̀ ń bẹ́ẹ̀, oúnjẹ oríṣiríṣi á wà, orin.
Bẹ́ẹ̀ni, oúnjẹ oríṣiríṣi, Orin àti after party, gbogbo ẹ̀ báyẹn.
Á wà ńbẹ̀.
Lẹ́yìn gbogbo ìdánwò tán, gbogbo nǹkan báyẹn.
Lẹ́yìn tó bá ti parí ìnáwó tán. Àmọ́ àwọn tó wá jẹ́ ìdílé, bí a tó máa pè yín síṣẹ́ nǹkan, àwọn ìdílé máa ń bẹ̀ tí a fẹ́ yàwòrán. Ẹlòmíà ní ara ẹ má ṣe báyìí, ó yẹ jẹ́ kán jókòó báyìí, ẹ jẹ́ kán ṣe kinní kan báyìí. Báwo ló ṣe máa ń di iṣẹ́ tiyín lọ́wọ́?
Wọ́n máa ń díṣẹ́ wa lọ́wọ́. Lákọ̀ọ́kọ́ náà, ó lè jẹ́ pé ìyàwó ló pèèyàn, ó jẹ́ pé àwọn èèyàn ọkọ náà máa sọ pé à, ó yá, o ò tí ì yẹlé, o ò tí ì ṣe báyìí. Ẹ̀yin kọ́ lẹ pè mí, mo dẹ̀ mọṣẹ́ mi níṣẹ́. So mo mọ nǹkan tí mo fẹ́ ṣe.
Kò ṣe kí a máa kọ́ mi.
Ẹ ní ìdájí sọ fún mi pé nǹkan báyìí, kan báyìí, kan báyìí wá ṣe. So ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tó pè ẹ́ wá, òun náà máa fojú wá ẹ káàkiri pé à, o ò tí ì yà mí. Whereas wọn ò mọ̀ pé èèyàn ti yà wọn. Kì í ṣe gbogbo nǹkan tí wọ́n rí ni gbogbo nǹkan téèyàn ń ṣe.
Àwọn kan wà tẹ́ pé wọn ò rí tẹ́yìn ti yà.
Wọn rí tẹ́ pé wọ́n ti ṣe táàdẹ́ ti yà. So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn máa ń jẹ́ ìdíwọ́ fún èèyàn nígbà míì. Sometimes wọ́n máa wá, wọ́n á ní "À, ẹ tí yé lé, ẹ tí yé lé, ẹ á ti yà, ẹ lè má sí ń bẹ̀ tá fi yà." But níparí gbogbo ẹ̀, tí wọ́n bá padà deliver fún wọn, wọ́n máa ní pé ah, wow, you did a very nice job.
Ó dáa.
Ó ṣiṣẹ́ tó dára, tó jọ tó dojú ń gbèsè.
Tó ṣe dáadáa. Níbi àwọn ìgbéyàwó wa lóríṣiríṣi, ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọkọ àtìyàwó lọ́jọ́ ìgbéyàwó wọ́n á máa kánjú pé ah, ó yá, wọ́n ti bẹ̀rẹ̀ ìnáwó, ó yá, wọ́n ti ṣe kinní kan, pàápàá jùlọ tó bá yẹ pé wọ́n gba ilé ìtura tán wà tẹ́kí bẹ̀rẹ̀ sí máa yàwòrán láwòrán. Báwo lẹ̀yin ṣe máa ń ṣe tẹ́ pé ẹ sì máa rí dájú pé ẹ ṣiṣẹ́ yín? Torí ọ̀pọ̀lọpọ̀ á máa kánjú lásìkò ìgbà náà.
Bẹ́ẹ̀ ni, ó ní ọdún kan tá a lọ sí ìlú Èkó, tá a lọ ṣe ya wedding bẹ́ẹ̀. A ti wà níbẹ̀ láti Friday. Nítòótọ́, a sọ fún ọkọ àti ìyàwó yẹn pé kán lọ sójú kan náà, but mi ì mọ nǹkan tí wọ́n fẹ́ Tó ṣẹlẹ̀.
tó ṣẹlẹ̀.
Wọ́n ṣà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n Wọ́n wà.
Wọ́n wà. Ah.
So alákọ̀ọ́kọ́, àkọ́kọ́ ya ìyàwó, ọ̀dọ̀ ìyàwó làwa sùn sí mọ́júmọ́ tá a ti yà á.
So a fẹ́, a ní pé kọ́kọ́ máa bọ̀, ó ní pé ká máa bọ̀ wá bọ̀ òun, since ẹ pé ibi tó ń wà kò jìnnà sí ibi tí a ti fẹ́ ṣe event gangan, ìnáwó, gbogbo ìnáwó pátápátá.
Tíyàwó wà. Ìnáwó.
So ibi tá a ti ń bọ̀ lọ́nà, ó dọ̀pọ̀ àmọ́ ẹ mọ̀ bí gbogbo inú Èkó ṣe máa ń rí, tó máa ń dípa mọ́ra wọn tó bá ti wá jẹ́ weekend báyẹn ẹ̀.
Mọ́tò súnkẹrẹ fàkẹrẹ.
So nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn ni a rí wọn yà papọ̀.
Ah.
A dẹ̀ sọ fún wọn, mo sọ fún wọn, ẹ já ṣe nǹkan tá a fẹ́ ṣe láti Friday tá a ti wà níbẹ̀, àti àárọ̀ láti wà níbẹ̀ Friday. Kò sí nǹkan tó fẹ́ ná yín. Makeup artist náà wà around everybody. Kò sí nǹkan tó fẹ́ ná yín.
Bóyá ti bẹ̀rẹ̀ sí ń yà á.
Ká ti yà nǹkan tá a fẹ́ yà. Tẹ́ fẹ́ fẹ́ padà lálẹ́, ẹ padà lálẹ́. But àwọn míì ò kí ń rò bẹ́ẹ̀. Ẹlòmíì máa fẹ́ ṣe wedding rẹ̀, ó máa fẹ́ ṣe ìgbéyàwó ẹ̀, á fi gbogbo ẹ̀ sọ́jọ́ kan.
Ìgbéyàwó. Kò ní sásìkò àyà tí wọ́n á ti máa yàwòrán.
Wọ́n ṣe kò ní sásìkò. Ẹ ṣe engagement, ẹ ṣe white wedding, gbogbo ẹ̀ lójú kan náà.
Ẹ ṣe ẹ lọ court àbí nǹkan.
Ẹ tún lè fẹ́ ṣe after party lálẹ́. Àwa náà dẹ̀ rí, a fẹ́ padà síbi tá a ti wá. Bó la ṣe wá fẹ́ ṣe?
Ṣé kí wọ́n béèrè báyìí, ṣé ọ̀pọ̀ ìgbà tó máa ti gbéṣẹ́ fẹ̀yìn, ṣé ẹ̀yin máa ń gbowó ibi tẹ́ máa sùn? Mo wo ni àbẹ́yìn lè máa ṣe yẹn fúnra yín?
A máa ń kọ́kọ́ béèrè pé a máa ń ṣí everything papọ̀.
Mo wo fún wọn.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n bá ní pé à kò lè ṣe é ṣe pé yá ó ti pọ̀ jù. So some people, àwọn míì máa ń sọ pé à a máa bá yín wá ibi tẹ́ máa sùn, a máa la máa cater fún gbogbo nǹkan tẹ́ máa jẹ àti ibi tẹ́ máa sùn.
Ẹ máa jẹ mímu, jíjẹ mímu, gbogbo ẹ̀.
Ẹlòmíì máa ń kúkú gbé wa dání pé ẹ jẹ́ á jọ máa lọ láti ilẹ̀. So gbogbo yẹn, tí wọ́n bá ti ṣe gbogbo yẹn lọ́tọ̀, a kì í ní any issue.
Ẹ kì í ṣí mọ́wó.
Lẹ́yìn owó iṣẹ́ wa, everything la máa.
Bọ́rú ìrírí tẹ́ wá sọ yìí báyìí, á yẹ pé ẹ yọkọ àti ìyàwó papọ̀
A padà yà wọ́n papọ̀ nínú hall.
nínú hall, àmọ́ ní
Bẹ́ẹ̀ ni, but ó máa ń dára ká ṣe gbogbo ẹ̀ bí a day before. Ó kù ọjọ́ kan ká ṣe gbogbo ẹ̀ sílẹ̀.
kọjọ wà lójú kan náà.
A lè ní any problem. Tó bá dẹ̀ ti di ọjọ́ yẹn, ká kàn máa lọ nínú hall ká lọ bẹ̀rẹ̀ nǹkan tá a fẹ́ ṣe.
Kẹ́dẹ̀ tún yà wọ́n. Ẹ jẹ́ wọ́n á béèrè báyìí. Téèyàn bá ti gbéṣẹ́ fẹ̀yìn gẹ́gẹ́ bí ayàwòrán pé ah ok, mi àtọkọ mi ẹ̀ yà wá o, gbogbo ohun tó bá ṣẹlẹ̀ níbi ayẹyẹ mi ẹ máa yà á. So tó bá yẹ kí mi wá jẹ́ bí àlejò tí mo wà ń bẹ̀, tẹ́ ẹ bá yà mí, ṣó tún lẹ́tọ̀ọ́ kẹ́ tún máa béèrè owó lọ́wọ́ mi?
Kò sí nǹkan tí mo fẹ́ béèrè owó lọ́wọ́ yín fún.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn míì máa ń béèrè owó pé èmi gangan nìkan mo fẹ́ kí àtẹ̀já àlejò wọn á ní "Ah, owó ti yín, personal picture, iye báyìí lè máa san."
They are not professional.
Wọ́n wà professional enough.
Bẹ́ẹ̀ ni.
So kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá.
At all.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn fọ́nrán táwa ń rí lórí ẹ̀rọ ayélujára lóríṣiríṣi, à ń rí i pé àwọn tá à ń pè ní content creator tó jẹ́ bí àwọn mobile videographer, àwọn tó yẹ pé wọ́n ń gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn lọ́wọ́ tó fi ń ṣe, tó fi ń ya fọ́nrán gbogbo ẹ̀, wọ́n máa ń dí iṣẹ́ yín lọ́wọ́ lọ́pọ̀ gbà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni.
Báwo lẹ ṣe máa ń ṣe tí ò kí ń kọlura wọn báyẹn?
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, wọ́n máa ń dí wa lọ́wọ́. Kì í ṣe pé bí àwọn bá wọn jà o, a kì í bá wọn jà. Wọ́n ti fọwọ́ tọ́ wọn. Kò sí nǹkan tó le nu ká jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wa, ká jọ máa ṣiṣẹ́, ká jọ máa bọ̀.
Kájọ máa ṣiṣẹ́ wa.
Ẹlòmíì á súnmọ́ wọn, á lọ dúró wájú.
Ẹlòmíì á súnmọ́ wọn.
Ṣé kí n máa yà ẹ́ mọ́ ọkọ àti ìyàwó ni?
Ṣé wọ́n já àbúrò ìyàwó, bó ti yà àbúrò ìyàwó àbọ̀kọ ìyàwó gan kò yẹ kó wà ń bẹ̀.
Èmi ò kí ń bá wọn jà. Àwọn míì tún máa ń irú bí a family ìyàwó nísìnyí, wọ́n lè ní irú ìyá ìyàwó lè ní pé òun náà ní photographer tòun.
Lọ́tọ̀.
Àwọn arúgbó náà dẹ̀ máa ń gbé wá. So
Ẹ àwọn èèyàn ò mí pé àwọn arúgbó ò mọṣẹ́ o, àwọn arúgbó kọ̀ọ̀kan náà mọṣẹ́ o.
no, mi ì sọ pé wọn ò mọṣẹ́. There is a way tó jẹ́ pé wọ́n lè dúró lẹ́gbẹ̀ẹ́ wa náà tá dẹ̀ jọ ya nǹkan tá fẹ́ yà, but wọ́n wá lọ dúró síwájú.
Màwọn mi ò kì í fi professional kinní sí títí wọn.
Àtọ̀ iwájú wọn gangan báyìí, iwájú èrò yẹn náà lọ dúró sí táwọn á ya nǹkan tán fẹ́ yà.
Àwọn àlọ́ dúró sí. Àwọn míì gan tó yẹ pé òun ń ṣe àyàwòrán tó gbà, tó yẹ pé àwọn àlejò wọn á gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀, wọn á wà wájú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, wọ́n á tún lọ dúró. Káwọn èèyàn wá jọ kán máa bá wa sọ fún wọn láti ilẹ̀.
Ẹ máa ń sọ fún wọn kó tó dìgbà yẹn. Ah, ṣé wàá ṣe ṣe bẹ́ẹ̀?
Káwọn gangan fúnra wa kán bá wa fi sí ìṣe, kán bá wa fi sí ìṣe, kán máa sọ fún wọn. Sometimes a máa ń sọ fún àwọn MC tó bá darí ètò pé à, ẹ bá wa sọ fún wọn, kán bá wa sún sẹ́yìn, kán jọ.
Kan sún díẹ̀. Àwọn míì ò ní gbọ́rọ̀ náà, bẹ́ẹ̀ sọ fún wọn jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, wọn kì í gbọ́rọ̀.
Àmọ́ ẹ̀yin ṣáà máa ní rí dájú pé ẹ ṣiṣẹ́ yín.
But a ṣáà máa rí dájú pé a ṣiṣẹ́ wa. No matter owó wa ò pọ̀.
Kí ló tó wo yín wá máa ń pọ̀? Ha! Ó ní ìgbà tí àǹtí mi fẹ́ ṣe ìgbéyàwó wọn, tí wọ́n lọ pe photographer, ẹ bá rí iye tó pè, ẹ bá rí iye tó pè, ó ti pọ̀ jù.
Okay.
Kí ló dé? Owó kí lẹ̀ ń gbà gangan? Ebi ẹ ti ní kámẹ́rà yín lẹ̀ tẹ́lẹ̀, àbí?
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tó owó yín wá máa ń pọ̀ tó tó yẹn?
Owó wa ò pọ̀. Owó
Kò pọ̀ kí ni?
báyìí nísìnyí báyìí, iye tó ń ta irinṣẹ́ wa kì í ṣe kékeré rárá.
Owó ńlá ni.
Tá bá máa wo kámẹ́rà, tẹ́ bá fẹ́ ra kámẹ́rà nísìnyí, ẹ ra kámẹ́rà lọ́tọ̀, ẹ ra lens lọ́tọ̀. Tó bá jẹ́ mirrorless ni, àwọn ayàwòrán mìíràn, àwọn akẹgbẹ́ mi, wọ́n mọ̀ tún mọ mirrorless tí mò ń sọ yìí. Tó bá fẹ́ rà, wàá ra adapter lọ́tọ̀. So gbogbo nǹkan bẹ́yẹn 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 bẹ́yẹn.
Ó wọ́n.
A tiẹ̀ wá charge torí kámẹ́rà gan. À ń charge torí value. How will I even put it ní Yorùbá?
Iyì.
Iyì. Ìwọ ló mọ iyì nǹkan tó gbé dání, ìwọ ló mọ nǹkan tó fẹ́ fún wọn.
Ẹ ti mọ̀ pé nǹkan tẹ fẹ́ ẹ̀hẹ́ iyì nǹkan tẹ gbé dání.
So ẹni tó dẹ̀ fẹ́ sanwó ẹ̀, ó ti mọ̀ pé à, nǹkan báyìí mo fẹ́ rà, fowó rà ni, ó fẹ́ fowó rà á ni. So o ní ìdá tí ẹ̀ṣẹ̀ máa doubt bí a yóò ṣe, kò ní ṣe, yóò ṣe dáadáa, kò ní ṣe dáadáa. O ti mọ iyì nǹkan tó fẹ́ fowó ẹ̀ rà, so o ò ní any problem.
Ìrírí má lè gbàgbé wo lẹ wá lè bá wa sọ bí báyìí látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yín níbi ayẹyẹ tẹ́ pé ẹ lè gbàgbé ìrírí náà?
Ní ọdún 2024, mo ya ìgbéyàwó náà ni mo yà ní December 31st. Tí mo yẹ dé lálẹ́, à ń lọ ilé ìjọsìn lọ ṣe crossover. Gbogbo nǹkan tí mo kó délé, everything wà níbẹ̀ sẹpẹ́sẹpẹ́. Mo rí pé mo mú everything délé, I dey drop everything, a lọ ilé, a lọ gbàdúrà, tàbí máa ń gbàdúrà, a sì délé padà. Ní ẹ̀ǹdẹ̀ wa, a ti jáde, a ti ṣe gbogbo nǹkan tá a fẹ́ ṣe.
Àwòrán
Ìgbà tó wá di ọjọ́ kejì tó ń ṣe on the 2, kí n dẹ̀ mú káàdì, kí n máa báṣẹ́ lọ, kí n ká tiẹ̀ fún bí picture méjì àbí mẹ́ta nínú gbogbo ohun tá a ti ṣe kán lè rí.
Kẹ́ máa edit.
Wọ́n bá lè wá káàdì tì.
Ẹ̀dẹ̀ ti gbọ́.
Ah, mo ti gbowó.
Òun ò dẹ̀ lè tún wedding ṣe.
Ọlọ́run yóò jẹ́ ń sẹ́wọ̀n.
Bó ṣe mi gan, mo lè gbé yí o.
Ọlọ́run yóò jẹ́ ń sẹ́wọ̀n.
Báwo ẹ fẹ́ tún ṣe? Kí wàá lè wá ṣe irú sí irú nǹkan báyẹn?
Ọlọ́run kan yọ mí pé èmi náà mo ṣe fídíò, so fídíò yẹn mo screenshot ẹ̀.
Àwọn ìyàwòrán tẹ̀ yà.
Mo ń play ẹ̀, mo ń screenshot díẹ̀ díẹ̀, but àwọn tí mo yà ní hotel ọ̀tọ̀ lórí káàdì tí mo yà wọ́n sí.
Ẹ̀hẹ́n, so àwọn yẹn ṣì wà sẹpẹ́.
Àwọn yẹn wà sẹpẹ́.
Àmọ́ àwọn ìtẹ̀ yà ń bi ayẹyẹ.
Àwọn inú hall, everything yẹn, gbogbo ayẹyẹ yẹn, gbogbo ẹ̀.
Ṣé wàá dáwó padà ní àbíbò?
Káàdì yẹn. Mi ì dáwó padà, kò sí, ó ti lọ.
Ẹ dáwó padà?
Ó ti lọ.
Ah ah. Ó wáyé kẹ́ dá díẹ̀ padà ń bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó ti lọ. Ó ti lọ.
Pàtẹ́ pé nǹkan tí mo béèrè fún gbogbo ẹ̀kọ́ lẹ fún mi, ó yẹ kẹ́ dá padà.
Èmi fún wọn gbogbo ẹ̀ padà ìgbà tí mo screenshot, bẹ́ẹ̀ ni.
Kẹ́ fún wọn gbogbo owó. Kò yé mi o. Gbogbo owó lẹ fún wọn ní gbogbo àwòrán?
Gbogbo àwòrán pátápátá.
Ẹ, ó nítorí pé ẹ ti ní níbòmíì.
Gbogbo nǹkan tí mo tí mo fún sọ pé màá fún wọn, tí mo sọ fún wọn pé màá fún wọn pátápátá ni mo fún wọn.
Gbogbo ẹ̀ lẹ fún wọn, àmọ́ àwọn èyí tó kàn wá lórí káàdì yẹn lè rí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni.
Ha.
But a ti wá another ọ̀nà.
Ẹ̀kọ́ wa lẹ rí kọ́nù yẹn tí ò fi wá ní ṣẹlẹ̀ mọ́?
Mú jáde. Ẹ̀kọ́ tí mo kọ́ ni pé tó sì wé dé lọ́jọ́ yẹn, ó yẹ kí n copy ẹ̀ straight ni, àbí kí n máa copy ẹ̀ gan bí tí mo wà díẹ̀díẹ̀.
Kẹ́kọ̀ọ́ síbì kan.
But torí ẹ but torí pé à ń lọ sí church lọ́jọ́ yẹn ni.
Ẹ lè dúró ṣe ṣe ti kẹ́kọ̀ọ́ yẹn báyìí kẹ́ tó bá ti
Lè dúró ṣe. Mo ti kẹ́kọ̀ọ́ yẹn, ẹsẹ̀kẹsẹ̀ máa ń gbé gbogbo irinṣẹ́ mi káàkiri.
Tura ọ̀pọ̀lọpọ̀ àwọn àyàwòrán mi náà lè máa wò yín tó lè sọ pé, "Ah, irú nǹkan báyìí náà ti ṣẹlẹ̀ sí mi rí o."
Ah, ó ti dáadáa.
Ìmí wo ló tún wá wà tẹ́lẹ̀ sọ pé "Ah,
Ìmíì tún wà tẹ́ ń pé mo ní studio yẹn báyìí sìn, ó ní ọjọ́ kan tẹ́ ń pé mo lẹ́ni tó ń yaṣẹ́ nínú studio, ó ti snap everybody. A ní customer bíi mẹ́ta tán ti yaṣẹ́ tán, tẹ́ ń pé wọ́n ti snap tán, pé wọ́n kàn fẹ́ ṣe wọ́n fẹ́ mú nǹkan fẹ́ nínú gbogbo tán ti yà wọ́n.
Nínú ẹ̀.
Wọ́n dẹ̀ tí káàdì náà bọ̀ rí system náà ni ló bá ń gbé format wa.
Ah.
Ẹni tó lọ aṣọ márùn-ún wà ń bẹ̀, ẹni tó lọ aṣọ mẹ́ta, ẹni tó lọ aṣọ mẹ́jọ, gbogbo ẹ̀ ó wà ń bẹ̀.
Ẹ bá rí mọ́.
Àwárí.
Hey, iṣẹ́ yín lágbára gan nìyẹn o.
Ó lágbára ní ẹ̀wọ̀n.
Ọlọ́mọ ajá ló fún ẹ̀wọ̀n.
Àtẹ̀sílẹ̀ tún àwọn tó wá studio ìyàbọ̀ nínú àwọn mẹ́ẹ̀ta yẹn, ẹ rò pé kankan nu bí ẹni tó bá ní sùúrù gan ló máa dúró.
Ẹlòmíì tẹ̀ sí rìnrìn àjò Ẹlòmíì sì lè rìnrìn àjò pé bí mo kàn fẹ́ ṣe ayẹyẹ mi fún òkè ẹ̀kọ́ bá mi yá kalẹ̀, máa padà wá gbà ha.
So Ọlọ́run ló ní kí n ti wà around lọ́jọ́ yẹn. Mo tí mo fẹ́ máa jáde gan, kékeré lókun yìí bá ti lọ lọ́jọ́ yẹn. But ó ní nǹkan kan tó ń pè ní software tá a fi máa ń recover card tó bá ní problem bẹ́ẹ̀ yẹn. So òun ni mo lò.
Ẹ tún lè fi rí àwọn àwòrán yẹn padà.
Bẹ́ẹ̀ni, a máa ń fi owó rà á ni.
Ẹ máa ń fowó rà yẹn náà. Ó wà lára àwọn nǹkan tí owó yín fi wọ́n náà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Báwo wá ní ayélujára tí wàá ṣe ránṣẹ́ yín lọ́wọ́ sí, social media? Báwo ló ṣe ránṣẹ́ yín lọ́wọ́ sí?
Ó ránṣẹ́ wa lọ́wọ́ lọ́nà tó pọ̀. Ibẹ̀ náà ni èèyàn ti ń rí Àwọn oníbàárà.
Bí àwọn oníbàárà.
Tá bá post, a bá post. Èyí tẹ́ wá ya picture lọ́dọ̀ mi nísìnyí, tó wá yàwòrán lọ́dọ̀ mi, tó bá post ẹ̀, tọ́rẹ̀ rẹ bá rí tẹ́lẹ̀ rí tẹ́lẹ̀ rí tẹ́lẹ̀ rí, "Ah, mo mà fẹ́ràn rẹ o."
Ah, ó dẹ̀ dá o.
Ibo ló ti yá?
Àwọn àwòrán yín gan tá a ti rí lẹ́nu ìgbà tá a wà lórí ètò yìí gan ó pọ̀.
So àwọn náà tún wá ní, a ní Instagram account, a ní TikTok, gbogbo ẹ̀ la máa ń post sí. A dẹ̀ máa ń rí DM dáadáa dáadáa tó "Alpha, bó ni, mo nífẹ̀ẹ́ nǹkan tẹ́ yà o, ibo lẹ wà?"
Àwọn èèyàn tó máa ní, "Ah, mo nífẹ̀ẹ́ nǹkan tẹ́ yà."
Wọ́n sì máa ń pè mí lóríṣiríṣi ìlú káàkiri pé, "À, ibo ni ẹ wà o?"
Ṣe lè wá bí báyìí, ṣe lè, a dẹ̀ máa ń lọ, a dẹ̀ deliver.
Ìmọ̀ràn wa ni ẹ lè fún àwọn tó bá pè yín pé wọ́n fẹ́ kẹ́ bá wọn ṣiṣẹ́ o? Ìmọ̀ràn wo lè máa fún wọn kó tó di ọjọ́ náà?
Ìmọ̀ràn tí wọ́n á fún wọn ni pé number one, tá bá jọ sọ̀rọ̀ pé à, ó yá o, wá ṣe báyìí báyìí báyìí. Tó bá san part payment, down payment, pé à, o fẹ́ sanwó sílẹ̀ pé à, tó bá tiẹ̀ san gbogbo ẹ̀, o fẹ́ san díẹ̀, tó bá san díẹ̀ ńbẹ̀, tó bá dọjọ́ náà tó pè mí, ìní dáhùn.
Mo fẹ́ san díẹ̀ ń bẹ̀, san díẹ̀. Torí ẹ ti lè mọ́jọ́ náà fẹ́ lòmíì.
Mo tiẹ̀ lè má mọ̀jọ́ náà fẹ́ lómi, but àwọn èèyàn mi wà bẹ́ẹ̀ tó bá lọ, ó do ò lè rówó ẹ̀ gbà.
Ó ti lọ nìyẹn o.
Àbí kán máa sọ pé à, owó tẹ wá, àbí kán ká yà ju iye tá a yà lọ, tó ti fine jù kán ní ààyè, ẹ sì wá bá a ṣe báyìí, ẹ sì wá bá a ṣe báyìí.
Àmọ́ ọ̀pọ̀ gbẹ̀yìn tẹ̀ ń yàwòrán yìí, ẹ lè yàwòrán bíi 200. Tẹ́ bá fẹ́ send àwòrán sẹ́ni tó rán yín iṣẹ́, ẹ lè máa send bí 10 nù ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé? Gbogbo ẹ̀kọ́ ló yẹ kẹ́ send síbi ni.
Tó bá lè sanwó gbogbo ẹ̀ á fún yín, kò sí nǹkan tó le ńbẹ̀.
Ó ti dà. Ẹ yára lé, mo lérò pé ẹ ń gbádùn ìfọ̀rọ̀wérọ̀ mi pẹ̀lú àlejò mi Bíyì Ọpẹ́yẹmí Studios. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá fẹ́ gbéṣẹ́ fún àyàwòrán, ẹ gbéṣẹ́ fún ètò mọ̀ṣẹ́ dáadáa tí ò ní ba iṣẹ́ yín jẹ́ o, torí ayẹyẹ èèyàn ń tún ṣe. Tẹ́ bá ti ṣe, ó ti lọ nìyẹn.
Ó ti lọ.
Ẹ wá jẹ́ ká dókè lọ́hùn ká lọ wo iṣẹ́ tí àlejò mi Bíyì Ọpẹ́yẹmí Studios tí wọ́n ti ṣe. À ń bọ̀.
A wá nítorí ọmọ yín tẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ tó gbẹ́kọ̀ọ́, ọmọ tó dára, Blessing Adéwùnmí Adélàní.
Sometimes I wanna run away.
Nítorí ẹ̀ la ṣe wá akẹ́bí àtàrà wa láti ìlú Kwara.
Feeling lost, mi ò dẹ̀ mọ̀nà ilé. So many people judge me.
Ẹ̀ àwa mú un léni, a fẹ́ gbé tán ká máa gbé lọ lé wa kó lọ máa bí dókítà, kó lọ máa bí lọ́ọ̀yà, kó bí ẹnjìníà, kó bí gómìnà, kó bí president.
Oh, but I don't care. Zion is very far away. But when I'm with you, it's like a holiday. You're my safe space. Oh,
Olúwa fẹ́ràn mi Moses Olútóyè.
I hope you know.
Ǹjẹ́ o bẹ̀bẹ̀ láti fẹ́ our beautiful, amiable Blessing Adéwùmí Adélàní, àbó bẹ̀bẹ̀ fẹ́?
I hope you know. Only you, only you, only you make me feel a special kind of way.
Mo bẹ̀bẹ̀ fẹ́.
Sọ̀rọ̀ sókè.
Mo bẹ̀bẹ̀ fẹ́.
Pariwo dáadáa.
Mo bẹ̀bẹ̀ fẹ́.
Ẹ̀yin ọ̀rẹ́ ńkọ́?
Olólùfẹ́ mi, ṣó mọ̀ pé ìwọ làyànfẹ́ mi? Promise me, promise me you will ride with me until the end. Bínú banjo, tójò bá rọ̀. Promise me, promise me you will ride with me until the end.
Ẹrù tábí ọmọ òkè tú lórí Adéwùmí ẹni bá wọn tú.
Àmín Jésù.
Ẹ gbàdúrà dáadáa fún un.
Zion is very far
Ẹ máa ṣàdúrà fún pé gbogbo ọmọ tó bá tinú ẹ̀ jáde kò ní bí stillbirth.
with you, it's like a holiday. You're my safe
The Bible says, "He who finds a wife findeth a good thing and obtaineth favor from the Lord."
Oh, I hope you
Favor that follows marriage will be your portion in Jesus' name.
I hope you know.
Amen.
Only you, only you, only you make me feel a special kind of way.
All of my dark days are gone. Ohun ojú rí made me strong. I'm proud of the man I've become. You can't have what is my own. Wọ́n ní mo savage, I know. The more you look, less you know. My money wey dey cargo. Ẹ̀mí mímọ́ save my soul. Pamurege jìgáì. We rolling in dollar ṣọmọ Fatai. Mo lọ mo bọ̀ mo tún wá lọ Dubai. Energy full body má dán wò káì. Bàbá ta níṣẹ́ ń.
Money, many, many, many people. Many, many, many people. Many, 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 many people. Many, many, many people.
Hey, many, many, many people, many, many, many people, many, many, many. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, sórí ètò Lágbo Miliki. Ẹ sì mọ̀ pé lórí ètò yìí a máa ń fún yín gbogbo bó ṣe ń lọ láwọn ayẹyẹ wa nílẹ̀ káàárọ̀ òjíire ni. Báwo ló ṣe ń lọ tá à ní jẹ́ kó yé yín? Ṣègbéyàwó ni? Ṣé sọmọ lórúkọ ni? Ẹ má fọ̀, àwa ń bíbáyìí fún yín. Bẹ́ẹ̀ ni. Àlejò mi ṣì wà pẹ̀lú mi, wọn ò tí ì lọ ibì kankan.
A ṣì wà ń bí o.
Àti lè fi wọ́n lẹ̀ lọ́rùn báyìí. Àlejò mi, ẹ bá ń polówó iṣẹ́ tẹ̀ ń ṣe fáwọn èèyàn ní ìṣẹ́jú kan péré. Ó yá.
Ẹ káàsán gbogbo ẹ̀yin ará ilé.
Bíyì Ọpẹ́yẹmí Photography Studio ní Mọ́kọ́lá ní ìlú Ìbàdàn lélẹ̀. So, à ń ya wedding, à ń ya òkú àgbà, birthday, portrait. Kò sí nǹkan tá a yà, tẹ́ bá ti ready, ẹ ṣáà gbé wá.
Àbáwọn ìyá ìpè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín.
07064231640, 07026514873. Ẹlẹ́ẹ̀kejì, 09026514873, 09026514873. Ẹ ṣé gan ni.
Social media platform yín náà ńkọ́?
A wà lórí Instagram, a wà lórí TikTok. Lórí TikTok, Bíyì Ọpẹ́yẹmí Studio. Lórí Instagram, Bíyì Ọpẹ́yẹmí Studio. So ẹ ṣé gan ni.
Ẹ ṣeun, ẹ ṣeun.
A wà ní òkè òkun, a tún wà ní ìlú Ìbàdàn.
Ẹ ti wà ń bínú yẹn náà ti dá.
A sì tún wà ń bí náà.
Wọ́n máa ti fẹ́ rí yín wá lọ sórí ẹ̀rọ ayélujára yín, wọ́n á bá yín sọ̀rọ̀, ẹ ṣáà máa dá wọn lóhùn.
Ṣé gan. Bẹ́ẹ̀ni.
Kò ṣe ta message yín tẹ̀lé dá wa lóhùn.
Á dá, kò sígbà tẹ̀ wọ́.
Ẹ̀dá bá wa ṣiṣẹ́ tó dáa.
Kójó òru gan ni, á dá yín lóhùn.
Ẹ ṣeun gan ni tá a pè sórí ètò Lágbo Miliki. Mo lérò pé gbádùn ètò Lágbo Miliki.
Ṣé gan. Bẹ́ẹ̀ ni, àrídì.
Orí kẹ́kọ̀ọ́ ra mọ́rọ̀ yìí lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ ṣe bí ẹ tí ò lè jẹ kọ̀ọ̀kan tán.
Mi ò lè jẹ́.
Ẹ lè jẹ́ lóòótọ́.
Mi ì ṣe ẹni tó le.
Ẹ̀yin ará lé, mo lérò pé ẹ gbádùn ètò Lágbo Miliki tọ̀sẹ̀ yìí. Èmi àti Bíyì Ọpẹ́yẹmí Studios lájọ wà ń bí báyìí, tájọ sọ̀rọ̀ lórí àwòrán, gbogbo bó ṣe ń lọ láwọn ayẹyẹ wa. Tẹ́ bá ti fẹ́ ṣe ayẹyẹ yín, mo tún tún sọ lẹ́ẹ̀kan sí, ẹ gbéṣẹ́ fún ẹni tó mọṣẹ́, ẹ má gbéṣẹ́ fún ẹni tẹ́ kó máa ṣiṣẹ́ tó máa ṣe bálabàla. Ṣó ti yé yín báyẹn? Orúkọ tèmi náà ò yí padà, Olúwadámilọ́lá Adéoyè. Tẹ́wákẹ́mi Damilicious màdáyín lò, tàbí kẹ́pẹ́ mi lọ́mọge Miliki. Èmi àtọ́ máa kíra mi pé èmi ọmọ pàtọ́kùnrin kò lọ́nà tó ní bẹ́lẹ̀ òjá yẹn ni, a sì jẹ́ side chick ẹni, àmọ́ kò sáyè fún yẹn bíbáyìí rárá rárá. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin aráalé, àwa tún ti ń lọ lórí ètò Lágbo Miliki lọ́sẹ̀ yìí nìyẹn. Ẹ pàdé wa lọ́sẹ̀ tó ń bọ̀ fún àkọ́tún ètò Lágbo Miliki. Tó bá yẹ pé inú wàhálà ayẹyẹ tẹ́ fẹ́ ṣe, tẹ́ fẹ́ kẹ́ ọmọge Miliki kí wọ́n bá yín gbé lárugẹ, kí wọ́n bá yín gbé sórí ẹ̀rọ ayélujára pé ah, ayẹyẹ báyìí ó ṣẹlẹ̀ lọ́jọ́ báyìí báyìí, tí gbogbo ẹ̀dẹ̀ máa dùn, tínú yín gan máa dùn pé ah, ayẹyẹ mi ló rẹwà báyìí, ló tata sinẹ́ báyìí. Bẹ́ẹ̀ ni, a tún ti lọ fọ́sẹ̀ yìí nìyẹn o. Ó dàbọ̀.